DJ on the mix.
Ǹlẹ́ o, ọmọ lọ́jọ́ ìbí òní o, títí aláyọ̀ tí mo bá ròde mo kí ọ dáadáa. Nílẹ̀ aláyọ̀ ní títí, ọlá ìtàn tí mo bá ròde mo kí ọ dáadáa ni. On the 10th of August, àyájọ́ tàbí ọ̀gángan lè ní jẹ́sẹ̀. Ó já sọ́pọ̀ máa já sọ́pẹ́ o, ọ̀rẹ́ já sọ́pọ̀ tún jọ pẹ́ lọ. Alẹ́ ni tó bá mọ rírì bàbá sẹ́, ó yẹ kó lè yìn bàbá dáadáa. Lọ́mọ lọ́jọ́ ìbí o, ọlá ìtàn títí aláyọ̀ ni, àyájọ́ ọjọ́ bí rẹ̀ gangan lè nìjẹ́ o, ìtọ́lé bá tó yẹ. Ó yá mùkúlùmùkẹ́ máa bá láyọ̀ jó, mùkúlùmùkẹ́ máa bá títí jó. Títí láyọ̀ ọ̀la ìtọ́mọ̀ gbọ́, mùkúlùmùkẹ́ máa bá títí jó. Ìyẹn ọmọ lọ́jọ́ ayẹyẹ, mùkúlùmùkẹ́ máa bá títí jó. Ilé títí aláyọ̀ mi, ọmọ lọ́jọ́ bí orin tí mo bá lọ. Ìwọ ni mo bá ròde lónìí o, ijó rẹ̀ mo dẹ̀ ń jó kiri olórí rẹ̀ ọmọ. Pretty like an angel, arẹwà obìnrin. Ìwọ lọmọ kúkú ń dùkú, abẹ́yìn gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n. Ọ̀mìnrin yọ lóko, bẹ́ẹ̀ lágbè fọ́ kọ́yọ. Bàbá ta ní fọkọ́ pérò, mo wá lèmi ò rí. Kò sí báríbá tó fẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́dùnmarè láéláé láéláé láéláé. Ilẹ̀ títí aláyọ̀ mi, àtúbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé dandan ni. Wà pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́ láyé, wà tẹ́lẹ̀ látẹ̀pẹ́ dandan. Onífọ́dún léyìí ṣàṣemọ́, ìgbà ọdún ọdún kan ni. Mùkúlùmùkẹ́ máa bá títí jó, mùkúlùmùkẹ́ máa bá títí jó. Lọ́mọ lọ́jọ́ ayẹyẹ, mùkúlùmùkẹ́ máa bá títí jó. Ọmọ ọlọ́jọ́ ìbí òní o, mùkúlùmùkẹ́ máa bá títí jó.